Bí ẹ sílé ayé òbò lè kò fọ́kọ ẹ̀, ọkọ ọlọ́kọ ló fẹ́, ìwọ ló sọ. Ìyá ẹ aṣẹ́wó ni ìyá ẹ, ìwọ náà gbégbá aṣẹ́wó. Ọmọ ẹtí náà gbégbá aṣẹ́wó tí ẹ wọ́ọ̀sì. Àbẹ́ ẹ̀ gbọ́ nínú audio tí bàbá Ògúnbàwò ní ọmọ ẹ sọ fóun pé ìyá òun bóun dọ́kọ, ṣọ́mọ ẹ parọ́ mọ́ ẹ? Story tí ó bò ní Dublin. Òun ṣòṣì, òun ṣẹlẹ́yà, òun ṣèranù, orí burúkú lẹ́gi mọ́ ẹ lórí tọmọtọmọ, òun ṣì ẹ̀sẹ̀ òpònú ìyá òfò tó ń ṣe báyìí. Ee ṣége, ah, jẹ́ tó rọ́kọ̀ ẹ lẹ́ẹ̀kan sí ṣége. Ṣé wọ́n tiẹ̀ jẹ́ good example tí wọ́n fẹ́ máa kàn ó fẹ́ máa sọ nǹkan tèmi máa ṣe fún mi? Orí ẹ̀ yí dànù, ìyàwó èrè ń ṣí èrè. Tí o gbé ọba advice èmi á mú gbó onísìgá, ẹni tó ń kó pátá kọrùn, tó ń mu dídò lórí show, yóò fò tó lóun dó pààrà nínú oko. Àwọn ìyá mi wá ti lé ní 60, tó bá rókàn sì lè do oko tiẹ̀ bó ṣe wà yẹn, tó bá ti oko bọ̀ ń sí wo táǹkì omi kan ló máa dà ń bẹ̀. Ó ti lọ ayé ẹ nílòkulò, ó ti bàgbésí ayé ẹ jẹ́, ó ṣòṣì ṣòṣì, ó tún ṣòṣì dọ́dọ̀ ọkọ ọmọ ẹ, ó bọ́ ọmọ ẹ láyé jẹ́ torí selfish interest, ó bá yí ọmọ ẹ jẹ́. Depression yọ ọmọ ẹ lẹ́nu, kò yàtọ̀ sí mòrò. Ẹ lọ pọ̀ sí wa, ẹ gbádùn. Depression gángangan ó ń ṣe Tina, kò gbádùn ayé ẹ. Ìwọ ló fẹ́ kàn ló fẹ́ sọ fún mi kí ni mo fẹ́ ṣe. Ẹ kò yẹ kó bọ́kùnrin yẹn sọ̀rọ̀ rárá, kò ní dá fẹ́ni tó bá tún fẹnu sọ bẹ́ẹ̀, má bá sọ̀rọ̀. Ẹ ya wèrè ni. Another person pé mi máa tún sọ̀rọ̀. Ẹ má kọ́ mi ní nǹkan tí mo máa ṣe, ẹ kó ṣì lọ. Àbórí ń ta yín, ṣó gbádùn kíyẹ́kẹ́ bá ṣe rẹ̀ nígbà tó lè ṣiṣẹ́. Ọmọ tí ẹ ń ṣiṣẹ́, ọmọ ẹ ń ṣiṣẹ́, lòun farúgbó ara ló fìdí ṣe wọ́gọ̀wọ́gọ́ sórí ṣíà orí àpótí tó fi ń fìdí wọn, tó fi ń gbóúnjẹ sórí tébù fún wọn. Ìwọ ló máa fún wọn lówó kán lọ sọ́dọ̀ ibi tẹ́ tí ń ọ̀dọ̀ oúnjẹ kán lọ ọ̀dọ̀ oúnjẹ wa. Aláìnílàákàyè, òpònú àgbà, amukumẹ́kọ, ọ̀dálẹ̀ kò lé. Dọ́kàsì ò ń ṣaṣẹ́wó, Kwame láṣẹ́wó. Dọ́kàsì ṣe lè jáṣẹ́wó. Ìgbà tí wòwò Dọ́kàsì dé ta, ìwọ ló kọ́kọ́ gbé lọ sórí blog. Ó ṣe ṣòfò pa èmi fèsì ẹni ṣó tí mo fi fèsì ẹ wà ń bẹ̀, máa play fún ẹ lálẹ́ tí mo fi gbèjà Dorcas, máa play fún ẹ lálẹ́ tí mo ní ẹ fi sílẹ̀, kò dáa, kò dáa. Tá a bá ń jàbí kákúkọ Dorcas ìgbà yẹn ò ń pè láṣẹ́wò. In fact, ó tún gbé Ṣẹ́gun wá, Ṣẹ́gun tó ń dó, ó tún expose ẹ dáadáa. Ọmọ tó wà nínú ewé kan lára àwọn ọmọ ewé, wọ́n tún lọ record voice ẹ̀, ẹ tún lò fún dáadáa. Toró wá fún ẹ page àtẹnujẹ bá tiẹ̀ jẹ́. Ó wá ń ṣépè fáwọn ọmọ ẹ, ó ń ṣépè fọmọ títí náà Ògúnbàwò bí Tina Ògúnbàwò. Gbogbo ọ̀rọ̀ òdì tí ìyá ẹ sọ lánàá, kó jẹ́ tiẹ̀, kó jẹ́ tìṣẹ̀dá ẹ. Mo pèsè dé, ó yá sáré tẹ́tẹ́tẹ́tẹ́, forí gbé, forí rù ú, kó jẹ́ titi ẹ. Ìwọ làkọ́ bí ẹ forí gbé bí tí yẹ gbé yìí ibi ọ̀ràn yìí. O tí ì depress, ó ń pẹ́ kó tó já, kó tó jáwé jẹ, kó járin àtún, kó já sí títì. Kí ló kàn mí? Ìyá àkọ́kọ́ ló bí mi. Olórí burúkú yóò ṣì àṣìírí ò kọ́ mú ẹ. Bó ṣe ń gbélé ọkọ ọmọ ẹ, tẹ́ bá tiẹ̀ jọ máa dóko bọ̀dá Déjì, kó sì rèlé ọkọ fìdí ẹ, kó fìdí ẹ ọ̀n gbélé ọkọ ràn yín. Last born ẹ náà, ó ti ṣẹ́ gbogbo oyún inú ayé, ó ti ṣẹ́ ẹ fún. Ta ló fẹ́ gbẹ́? Ta ló fẹ́ fápàrẹ̀ àjàṣẹ́? Ta ló máa fẹ́ bù mí? Ọmọ ẹ sábọ̀, ta ló fẹ́ bù mí? Fẹ́ bù mí kó ṣòṣì, kó ṣẹlẹ́yà. Bùnmi, ó ti yọ ilé ọmọ Bùnmi, ó ti yọ sínú inú toilet ilé ọmọ ẹ̀. Kí ló ń ṣe ẹ́? Òun bú mi, òun bú ọkọ mi. Ẹ ṣe bú ọkọ ẹ, bú ọkọ mi o. Tí má délé ń sìn wà láì má kọ́kọ́ so mọ́, má kọ́kọ́ kì sí ẹ̀.